Èèwọ̀ ara ẹni. Kí là ń pè léèwọ̀? Èèwọ̀ ni tí a gbọ́dọ̀ ṣe. Ẹnìkọ̀ọ̀kan ló léèwọ̀ tiẹ̀, ìyẹn ni tí ò fẹ́. Bí èèwọ̀ ti wà nídìí ẹ̀sìn, èèwọ̀ ìlú kọ̀ọ̀kan wà. A rí ìlú nílẹ̀ Yorùbá tí wọ́n ń sinjá. A rí ìlú nílẹ̀ Yorùbá tí wọ́n gbé ro àmàlà tà. A rí ìlú nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ sin ẹlẹ́dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èèwọ̀ ìdí ẹ̀sìn wà, bó ti wà nídìí ẹ̀sìn Mùsùlùmí, ó wà nídìí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó wà nídìí ẹ̀sìn kan àbáláyé. Èèwọ̀ ìdílé ń bẹ, èèwọ̀ ìlú ń bẹ. Lónìí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ìtàn kékeré kan. Ó ló yẹ ká lè mọ èèwọ̀ ara wa. Kí lẹ̀yin fẹ́ tẹ́ ẹ̀ fẹ́ kéèyàn ó ṣe fún yín? Kí lèmi fẹ́ tí ń fẹ́ kéèyàn ó ṣe fún mi tí wọ́n bá ṣe fún mi tí ó dùn mí? Kí lẹ̀yin náà fẹ́ tó jẹ́ èèwọ̀ yín tó jẹ́ pé tẹ́ ẹ̀ fẹ́ téèyàn bá ṣe tẹ́ ẹ̀ fẹ́ yóò bí yín nú? Àwọn ẹranko kan ló kóra wọn jọ láyé ọjọ́un. Kìnìún ń bẹ ńbẹ̀, ọba gbogbo ẹranko. Ìkookò wà ńbẹ̀, ajéegunjẹran. Ọ̀ká ń bẹ ńbẹ̀, afìrùgbọ̀tẹ̀. Ìjàpá náà ò gbẹ́yìn o, ìjàpá tìrókò ọkọ Yánníbo. Wọ́n jókòó lọ́jọ́ kan ni wọ́n bá ní, ẹ jẹ́ á mọ èèwọ̀ ara wa, kí ni ìwọ fẹ́, kí ni ìwọ ò fẹ́? Gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kìnìún olólàájú, ọba ẹranko nínú igbó. Ó ní ẹranko kẹ́ranko ò gbọ́dọ̀ ṣíjú kó wo òun, ẹran tó bá ṣíjú wo òun yóò fẹ̀jẹ̀ wẹ̀. Ìkookò, kí léèwọ̀ rẹ? Ìkookò ní ṣé ẹ rí ẹwà tólódùmarè fún ara òun, kẹ́nikẹ́ni ó má ta yèèpẹ̀ sí o. Téèyàn bá ta yèèpẹ̀ sí, yóò rí pípọ́n ojú òun. Ọ̀ká ńkọ́? Ọ̀ká afìrùgbọ̀tẹ̀. Ọ̀ká ní èèyàn lè jókòó lé lórí, èèyàn lè gùn ún lẹ́yìn mọ́lẹ̀. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni ó má ṣe débi ìrù òun o. Téèyàn bá tẹ onírù mọ́lẹ̀, olúwa rẹ̀ ó pèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Ejò afàyàfà ó bólúwa rẹ̀ sán o. Wọ́n lá ti gbọ́. Tó ìwọ ìjàpá tìrókò ọkọ Yánníbo, kí léèwọ̀ rẹ? Ẹ̀ ó léèwọ̀ tòun ò lé o. Ó léèwọ̀ kan tóun ní náà ni pé kẹ́nikẹ́ni ó má ṣe dá ẹ̀ lẹ́yìn òun, kẹ́nikẹ́ni ó má kẹ́gàn òun lẹ́yìn o. Ọjọ́ ọ̀tọ́jọ́, oṣù òtóṣù. Bí olúgbọ́n bá nílò ọgbọ́n, wọn á ní kí wọ́n lọ bá alábàhùn. Bárẹ̀sà bá fẹ́ gbọ́gbọ́n, wọn á ní wọ́n dọ́dọ̀ alábàhùn. Òkìkí alábàhùn kan, wọ́n lòun ló lọ́gbọ́n, òun ló nímọ̀, òun ló sì lóye. Ó wá ń tọgbọ́n fọlọ́gbọ́n, ó ń ta ìmọ̀ fún àwọn èèyàn. Òkìkí rẹ̀ wà nǹkan. Lọ́jọ́ kan láwùjọ ẹranko, ìjàpá ò sí ńbẹ̀. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀ rẹ̀, ni wọ́n bá ń kẹ́gàn rẹ̀ pé kí la lè ṣe tí ì bá ṣe tiwa, kí la mọ̀, kí ló já mọ̀. Ìjàpá gbọ́, inú wá bí ìjàpá. Ha! Ó ní ìsínlé, ẹ kóyán mi kéré, n ò sì sí lọ́jà, ẹ paṣọ mi dà, kí ló dé? Ìgbà tínú bí alábàhùn, ló bá lọ jókòó níbi tí wọ́n gbé máa ń ṣèpàdé lọ́jọ́ tí pàdé wà. Ó ti bora rẹ̀ mọ́lẹ̀, ó ti bora rẹ̀ mọ́lẹ̀. Wùrùwùrù, àwọn ẹranko yòókù ń dé. Wọ́n tún ní ẹyin, kí ni láríjà rẹ̀? Àtún tí rí ní ìsín o. Tó bá yá, ó lè lóun relé alára, òun lọ kọ́ wọn lọ́gbọ́n, òun relé ajérò, òun lọ rèé kọ́, òun lọ rèé fún wọn nímọ̀. Ó là àti rí kó dé pàdé ẹranko yìí o. Tá a bá sì wí ní ìsìn, yóò ní kí wọ́n má ṣe dá ẹ̀ lẹ́yìn òun. Wọ́n bẹ̀rẹ̀ sí í ba ìjàpá jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀gàn. Òjijì, ó ní ìjàpá wú jáde nínú ilẹ̀ wúyà. Bó ti wú jáde, ìpẹ́ ta sí ìkookò la. Ibi tí ìkookò ti ń ṣe gìrìgìrì, ó tẹ ọká mọ́lẹ̀, ọká bù sán wàì, oró mú ìkookò. Ibi tí ìkookò ti ń japoró, ó ṣíjú wo kìnìún olóòlà lójú. Kìnìún gbìjà, ó fà kookò ya. Kí wọn ó tó gbẹ̀mí ara wọn tán, bí wọ́n ti ń jà, wọ́n ti tẹ ọká pa. Ìjàpá wá yọrí kúrò nínú igbá. Ṣé Yorùbá nínú páká làwọn yọrí? Ló bá yọrí. Ó ní ṣe bí mo wí fún yín. Ìsínlé ẹ kóyán mi kéré, ìsí lọ́jà ẹ pàṣọ mi dà. Kí ló dé tẹ̀ ń dá ẹ̀ mi? Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ mi láì dá lẹ́yìn? Bí gbogbo ẹranko ṣe fi kú ṣèfàjẹ rèé o. Ìjàpá nìkan ló wà láàyè nínú wọn. Ṣẹ́yìn náà wá rí i pé òun kálukú àbí tí ẹ lára. Ẹ jẹ́ á mọ èèwọ̀ ara wa o. Ntẹ́yin ò bá fẹ́ kémi ó má ṣe fún yín. Ntẹ́mi ò bá fẹ́ ẹ má fi lọ̀ mí. Àwùjọ yòówù tẹ́ ẹ bá wà, ẹ máa pa èèwọ̀ mọ́. Ntẹ́nìkan ò bá fẹ́ ẹ má ṣe fún o. Ntẹ́nìkan ò bá fẹ́ ẹ má fi lọ̀ o. Nítorí kíni? Ntí ó tẹ̀yìn ẹ̀ jáde ẹnìkan ò lè mọ̀. Ire o.